Ọ̀sán mi náà, alẹ́ mi o, bẹ́ẹ̀ mi ni o, tìrẹ ni Olúwa. Tirẹ̀ ọ̀sán mi, alẹ́ mi, òwúrọ̀ mi, gbogbo ẹ̀ ló jẹ́ ìwọ Ọlọ́run. Tèmi ní kí n sọ yìí ó, tirẹ̀ ni kò ṣe. Ó sọ fún Jésù sẹ́, àní ohun tí mo gbà ládùúgbà rèé, Olúwa yàǹda rẹ̀ fún mi. Ohun tí mo wí rèé, Olúwa fi lé mi lọ́wọ́. Ohun tí mo ní bẹ́ẹ̀ kó kí ọ̀nà kó là fún ayé mi. Ohun mi kí ayé kó kí mi kú oríire nínú ọdún yìí sẹ́ni. Ohun tí mo gbà ládùúgbà ní kó gbà níṣẹ́. Ohun tí mo bèrè ní kó mú lé mi lọ́wọ́. Ọ̀run kó ṣí fún mi sẹ́. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún mi. Mayagada kutabadaya. Malibradidi kiburatidia. Fakafaka katodo kotoliga. Ohun tí mo pè ládùúgbà ní ọkà pátàríà tí mo sọ níwájú ìwọ Ọlọ́run mi kò mú lé mi lọ́wọ́ ni kò mú lé mi lọ́wọ́. Ire yẹ ayé mi sẹ́ ní orúkọ Jésù. Mayagaba totolia na manondo lokotoya. Ayé kó kí mi kú oríire. Ayọ̀ mi ó yá gbà fún mi. Ìbùkún mi kó wọlé wá sẹ́ ní orúkọ Jésù. Àṣeyọrí mi kó dé. Labratudaya labrato bragada ai kaliba kapa wà fún kòtòlẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù sẹ́ pé mo béèrè, mo béèrè, ó ní kí n béèrè, mo béèrè, ṣèbí wọ́n ló ní kí n béèrè, ó lè ṣe ló fi wí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ó yá ṣe kíákíá kí ayé kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run ní orúkọ Jésù. Ó yá ṣe kíákíá kí ayé kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run ní orúkọ Jésù. Ó yá yanjú rẹ̀ kíákíá kí ayé kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run ní orúkọ Jésù. Ó yá dáwọ́lé kíákíá kí ayé kó mọ̀ pé Ọlọ́run rẹ̀. Mayagaba, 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 mayagaba ní orúkọ Jésù. Ó yá bàbá, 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 bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ó yá bẹ̀rẹ̀, ó yá bẹ̀rẹ̀ bàbá nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mayagadodu wàwàwà malabragada ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ògo rẹ̀, ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ìṣẹ́gun rẹ̀ ní orúkọ Jésù. Ó yá nà jáde, nà jáde, nà jáde, ó yá nà jáde bàbá. Ó tó gẹ́ ayé àwọn èèyàn yìí sẹ́, ó gbà ẹ́ ṣe bọ́lá ṣe wàyádà, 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 wàyádà màkàbragàdàgàdà màkàbragàdàgà màyàkàbra ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa ṣe ohun tó lọ ṣe ní orúkọ Jésù lónìí ni ó yá ṣe. Olótú àwọn èèyàn sílẹ̀ ní orúkọ Jésù. Olójà ìdè wa, olówù wọn sàn ní orúkọ Jésù. Ohun tó sọ pọ̀ ṣe, ó yá ṣe, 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 ṣe bàbá, ṣe bàbá, ṣe, ó yá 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 ṣe bàbá, ó yá ṣe, ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí ìwọ kó wá gbàdúrà. Ayé mi jórí gbà, ayé mi jórí gbà. Ohun tó lọ sọ pé ó ṣe, ayé mi jórí gbà ní orúkọ Jésù. Ohun tó lọ sọ pé ó ṣe, ìwà ayé mi gbà, ó yá gbà, gbà, gbàdúrà kí ayé rẹ kó gbà ní orúkọ. Ohun tí Ọlọ́run sọ pé òun ṣe fún rere nínú ayé àwọn ọmọ rẹ sẹ́, ohun tó Ọlọ́run sọ pé òun ṣe nínú àgọ́ ara rẹ, màyàgàbà gọ́dàbà ní orúkọ wọ́n bẹ̀ sí gbàdúrà. Ìwà ayé mi gbà, ayé mi jórí gbà, ìwọ ọ̀nà mi jórí gbà, ayé àwọn ọmọ mi jórí gbà. Ó yá ní orúkọ Jésù, ó yá rí gbà lónìí ní orúkọ Jésù. Ayé mi jórí gbà ní orúkọ Jésù. Ayé mi jórí gbà. Ohun tó sọ pé ó ṣe ní orúkọ Jésù nínú ayé mi, ohun tó sọ pé ó ṣe nínú ayé mi, ohun tó sọ pé ó ṣe nínú ayé àwọn ọmọ mi, ohun tó sọ pé ó ṣe nínú ìrìnàjò mi gbogbo, ayé mi gbà, ayé mi gbà, ayé mi gbà, ayé mi gbà, ayé mi gbà. Mo ní kó gbàdúrà. Máa yàgàbàgàbà, máa yàgàbà làbúràgàdàgàbà yẹgẹdẹgẹdẹ ní orúkọ Jésù. Àní ohun tó sọ pé ó ṣe nínú ayé mi, óyá, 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 óyá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, a ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Ó gbàdúrà, ó sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́ fi ọlá rẹ bá mi lò. Ọlọ́run yìí, Ó ní gbogbo, ó lóhun gbogbo lọ́wọ́. Mo fẹ́ kó wojú wíńdò rẹ, kó wo tó bá ti ń wọkọ̀, ohun tó ń bẹ láyìíká rẹ, ilé ńlá ni, ọkọ̀ ńlá ni, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ọlọ́run tó ń bá sọ̀rọ̀ ìlú mọ̀ ní o. Òkè kó wọlẹ̀, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ọlọ́run tó ń sọ̀rọ̀ yìí fún ni o. Ọlọ́run tó ń sọ̀rọ̀ yìí fún ni. Ọlọ́run tó ń sọ̀rọ̀ rẹ fún. Ẹni tó pè lọ́rẹ́ rẹ. Bí pé Jésù ní, ó ní ọ̀rẹ́ mi lè ẹ̀yin ṣe. Ó ní ẹni tó bá tẹ́ bá ṣe ohun tí mo pa láṣẹ fún yín, ó ní ọ̀rẹ́ mi lẹ jẹ́. Ọ̀rẹ́ rẹ nìyẹn. Jésù ó sì sọ nípa ọ̀rẹ́, ó sọ àǹfààní ọ̀rẹ́, bí ọ̀rẹ́ ṣe lágbára. Ó ní wùrù nígbà tí tó bá di alẹ́, tó bá lálejò, mi ti ń sọ̀rọ̀ ẹ dé. Ó nígbà tó bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ tó bá kọlẹ̀kùn pé mo mà lálejò, mo lálejò, mo fẹ́ fún àlejò lóúnjẹ, ṣùgbọ́n ilẹ̀ ti ṣú mi ní ìjẹ kan nínú ilé. Ó nítorí pé ó jẹ́ ọ̀rẹ́, yóò dìde, yóò fún ọ torí pé ọ̀rẹ́ rẹ ni. Ó sọ nípa pàtàkì ọ̀rẹ́. Ó sọ nípa pàtàkì ọ̀rẹ́. Ó sọ Ọlọ́run náà ló ń bá sọ̀rọ̀. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run jọ̀ọ́ fi ọlá rẹ bá ayé mi lò. Ayé kó mọ̀ pé mo ní ọ. Ayé jẹ́ kó mọ̀ pé mo ní ọ. Ayé jẹ́ kó mọ̀, ayé jẹ́ kí ayé mọ̀ pé mo ní ọ. Pé mo ní ọ ní bàbá. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ọba omi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ó gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́ fi ọlá rẹ bá mi lò láyé. Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa fi ọlá rẹ bá mi lò. Olúwa fi ìbùkún rẹ fún ayé mi. Olúwa fi ọlá rẹ bá ayé mi lò. Olúwa fi ìbùkún rẹ fún ayé mi. Ọlọ́run tó ní gbogbo ọrọ̀ lọ́wọ́. Ọlọ́run tó ní gbogbo ọrọ̀ lọ́wọ́. Ọlọ́run tó ní gbogbo ọrọ̀ lọ́wọ́. Olúwa fi ọlá rẹ bá mi lò. Olúwa fi ìbùkún rẹ fún ayé mi. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run fi ọlá rẹ bá mi lò. Olúwa fi ìbùkún rẹ fún ayé mi. Olúwa fi ọlá rẹ bá àwọn ọmọ mi lò. Olúwa fi ìbùkún rẹ fún ayé mi. Ọlọ́run fi ọlá rẹ bá ìrìn àjò mi lò. Olúwa fi ìbùkún rẹ fún ayé mi. Jí ó rí bẹ́ẹ̀ fún mi. Ayé mi kò gba ire. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúà fún gbogbo èèyàn yìí ní orúkọ Jésù Kristi nípa àṣẹ Olódùmarè. Gbogbo tí a ti ayé rẹ mọ́, gbogbo tí a ti ayé rẹ mọ́, gbogbo tí a ti ọ̀ mọ́, gbogbo tí a di ọ̀ mọ́, nípa àṣẹ Olódùmarè ni. Ní orúkọ Jésù, ohun tó wí fún mi ni mo wí fún ọ lónìí o. Ní orúkọ Jésù, nípa agbára Ọlọ́run, ohun tí ń bẹnu àgọ́ ara rẹ tó lòdì, ohun tí Ọlọ́run wí fún mi mo wí fún ọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, tá a bá ti ọ̀ mọ́, ní orúkọ bó tá ti ẹlẹ́dàá rẹ mọ́, tá ti gbogbo ọ̀ mọ́, ní orúkọ Jésù, nípa agbára àṣẹ yìí, nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run, ní orúkọ Jésù, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ai kàílì káìlìbà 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 mẹ́ka bílágàdàrà. Gbogbo àwọn tí ń bínú ìṣeré rẹ lónìí, gbogbo èèyàn tí ń ní ọwọ́ kà sí ọ, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọwọ́ náà kí Ọlọ́run kó mú kúrò ní orúkọ Jésù. Ó yá lọ ṣeré, ire kó kàn án, ayọ̀ kó wá ọ wá. Ohun tó wí lónìí ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Ọ̀nà kó là fún ọ, ọ̀run kó ṣí fún ọ fún rere, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ ní orúkọ Jésù. Ohun tó béèrè níwájú Ọlọ́run ní orúkọ Jésù, ó ní ẹni tí ń béèrè ní rí gbà, torí pé ó béèrè lónìí, ó yá rí gbà, ó yá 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 gbà. Mo ní kó gbà, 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 mo ní kó gbà ní orúkọ Jésù. Mo ní kó gbà ní orúkọ Jésù. Mo ní kó gbà ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí a ká nà mí náà sókè, mo gbàdúrà sínú omi yìí. Agbára sí Ọlọ́run kó wọnú rẹ lọ. Ìṣẹ́gun kó wọnú omi lọ. Mo ní kó mú ayọ̀ wá, kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ má bínú torí mo gbà àkókò wa díẹ̀. Mo fẹ́ ká fi sọ́kàn àwọn táwa lágbègbè yìí, a ó ní àdúrà, a máa ní àdúrà inú lẹ́ẹ̀kan lóṣù. Èyí tẹ́ pé a wà sínú ìjọsìn, pé a jọ wà níbẹ̀, a jọ gbàdúrà yìí. Mo fẹ́ ká pèsè ọkàn wa sílẹ̀ ẹ̀ẹ̀kan lóṣù ní second week, every second week of the month, every second week a máa ní àdúrà yìí. Àwọn tó bá wà ní agbègbè yìí, fẹ́ ká wá kájọ wá gbàdúrà lédè Yorùbá yìí ni o. Ọlọ́run á sì wà lọ́wọ́. Màá tún jẹ́ ká mọ̀, màá tún jẹ́ ká mọ̀ òbó bá ṣe jẹ́. Ọlọ́run yóò ṣe ohun, ṣùgbọ́n kó tó di àkókò náà, ohun ìyanu ńlá tó ń jẹ́ ohun ẹ̀rí, Ọlọ́run yóò fi fún ọ. Ẹ jẹ́ ká sọ orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, àdúrà tó ti wí lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀. Ajínigbé ènìyàn ò ní jírí rẹ gbé. Gẹ́gẹ́ bí o ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, mo ní kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún ọ. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó dájú nínú ayé rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.